Bàbá Fọláṣadé, bàbá Ṣèyí, bàbá Àbíbàtì, bàbá Zainab, bàbá Ọláyínká, ẹ ti di autocrat, ẹ fẹ́ di mafia sí wa lọ́rùn. Ntẹ́fẹ́ ṣe òun ló matter. Constitution mélòó lẹ kà, bàbá Tinubu? Ìwé mélòó lẹ kà tẹ understand the constitution? Rádaràdà tó ń gbélé yín lọ́wọ́. Ẹ ti ń dánmú gan so lẹ́kọ̀ọ́. Ṣe rò pé the entire Nigeria àpò yín náà tún wà? Nígbà tẹ gbé Mudashiru Ọbaṣá, tẹ gbé padà lọ sí Lagos State Assembly, tẹ ní kí Meranda fọwọ́ lẹ́rán, ẹ tún gbé Wike lẹ́sẹ̀, ẹ bá dé Rivers, ẹ fẹ́ lọ yọ ọmọ ìyá ẹ̀ tó wà lórí oyè, ẹ fẹ́ yọ Wike kó, ẹ fẹ́ yọ Fubara kó mbẹ. Bàbá Tinubu, ẹ ń gun kíkọjá ewé o, ẹ ń gun kíkọjá ewé o. Àwọn wèrè àtàsínwín tẹ kó sẹ́yìn tó ń fún yín ní wrong interpretation of the constitution, ẹ lọ bá wọn, àwọn Fálànà kan ṣàlàyé fún yín wípé ẹ ń kọjá àyè yín, ẹ ń kọjá àyè yín. Bàbá Tinubu, ẹ ti fẹ́ di autocrat kalẹ̀. Ṣé kò sí nínú constitution tó sọ fún yín pé tí ìlú bá fẹ́ dàrú, tó fẹ́ dàbí pé ó ń threaten security ìlú or in any state, tí wàhálà state yẹn bá fẹ́ cause problem fún orílẹ̀ ìlú àbí fún àwọn ọmọ tó wà lórílẹ̀ state yẹn, ẹ̀ẹ́dẹ̀ kọ́ ẹ̀ẹ́sẹ̀dẹ̀ lọ sí ọ̀dọ̀ wọn senate yín, House of Assembly yín, tí wọ́n bá agree, wọ́n á step it down, wọ́n overrule ẹ̀? Ṣé ẹ ti gbé lọ bá wọn ipe Rivers ó wà in a state of emergency? Bàbá Tinubu, ẹ ní kò mọ kò tọ́ nìyí, àràkàrà lẹ́ ń dá o. Nítorí náà làwa Yorùbá láti jáde kó lábẹ́ yín kẹtọ́ sọ wádìí lòṣì. Ẹ̀yin lè fẹ́ máa pàṣẹ. You are an autocrat, bàbá Tinubu. Ẹ practice democracy kankan, demo madness lẹ́ ń practice ní Lagos State. Àmọ̀ pé ẹ̀yin lẹ́ ń yan ẹni tó fẹ́ jẹ́, ẹ̀yin lẹ́ ń yan commissioner. Tó wọn bá lè ti jí ìtọ́ máa jí tọ́ máa kó lé tì yín lẹ́yìn lọ́wọ́, ẹ máa yọ wọ́n ni. Ẹ Akínwùmí Àǹbọ̀dé, nígbà tí ó ṣe ti yín, ẹ jẹ́ kó ṣe second. Mùmú tẹ gbé síbẹ̀ ń sìn, sanwó ogbó, sanwó okú, sanwó ọ̀yà tó ń dáńsẹ̀ yọ̀ túnù òpònú ayírádà, ẹ jẹ́ kó wọlé. Even pẹ̀lú bí ó ṣe wọlé ní second kínní, ẹ bá ṣe tó fi wọlé bẹ́ẹ̀ rí igi ẹ̀ níbẹ̀ jí níbẹ̀ kó ní ó ṣàwọlé ṣá. Ń tẹ̀ mọ̀ nìyẹn. Kò sí honesty, ẹ ní fortitude, bàbá Tinubu, ẹ ní integrity. Gbogbo ẹ̀ lẹ́ ń ṣe mọ́kùmọ̀kùn bẹ́ẹ̀ pẹ́ ilẹ̀ nílé ayé. Fubara, tó bá jẹ́ pé Wike, wèrè Wike tẹ gbé síbẹ̀, òun ló gbé wọlé. Ṣé nígbà tó gbé wọlé, Fubara ò dẹ̀ lè lo common sense ẹ̀ láti run state ẹ̀? Ẹ̀yin lẹ fẹ́ bá Wike run Rivers. State of emergency tẹ wá ń pariwo, bàbá Tinubu, níbo lẹ wà láti ọdún 8 tó yẹ kẹtì sọ fún Buhari kó sọ pé Nàìjíríà wà ní state of emergency since táwọn Fúlàní ti pa over 600,000? Bàbá Tinubu, ìlú lẹ́wà o, ìlú lẹ́wà. Láàrin ọdún kan tẹ wọ Nàìjíríà, tẹ di president, 29,000 ọmọ Yorùbá ló ti gbé pa. Ẹ declare state of emergency. Kí ló jù yẹn lọ? Àwọn Fúlàní ń pa wá lọ́sàn-án, láàárọ̀, lóru, ẹ declare. Rivers tí Fubara dé answer sí gbogbo nǹkan tẹ fẹ́, ẹ ti gbé lọ kóòtù. Àwọn wèrè assembly ó ti pè wọ́n ti write wọn, ó lóun á comply pẹ̀lú àwọn alákọ̀ọ́rí tẹ kó sí tẹ́lẹ̀ kó sí Supreme Court yín, àwọn lackeys yín, àwọn asslickers, àwọn asslickers tẹ kó sí tẹ́lẹ̀ kó sí Supreme Court, High Court, gbogbo wọn ló ń dance your tune, gbogbo wọn ló ń dance your tune. Bàbá Tinubu, ẹ fẹ́ sọ Nàìjíríà sínú àpò yín. Ẹ jẹ́ káwa lọ́kẹ́ tó bẹ̀rẹ̀ orí burúkú, orí burúkú ní ogun òṣì. Ẹ ti sọ Lagos State, ẹ ti sọ di one of your rooms in your mansion. Ẹ̀yin lẹ́ ń pàṣẹ, ẹ pàṣẹ, ẹni kan gbé Meranda kó mbẹ, wọ́n gbá yín gbé Mudashiru sí ẹni tó yẹ pé tó bá jí 2 billion, afẹ́yìn náà ní 1 billion. Àwọn tẹ́ fẹ́ nìyẹn. Ẹ fẹ́ dorí ayé kodò. Ó ti yàtọ̀ lọ́n fẹ́ dorí ẹ̀yìn gan kodò. Ẹ tí wọ́n kò ní Lagos State, ẹ jókòó ara yín jẹ́, ẹ jókòó ara yín jẹ́. Bàbá Tinubu, ẹ fẹ́ dá wàhálà lẹ́ ní state oní state. Ṣọmọ Rivers ni yín ni? Ọmọ Rivers ni yín? Àwọn olórí burúkú Fúlàní tó ń pa wá lójoojúmọ́ tó yẹ tẹ́tí kẹ́tí declare state of emergency láti pàtàkì wọlé, wọn ò bí. As a matter of fact, bínú ṣe ń bí mi tó sí yín lẹ́nu, wọn ò bí pọ̀ rí bàbá ńlá bàbá yín re kẹ́ declare state of emergency nítorí àwọn Fúlàní tó ń bá bí yín re. Wọ́n ní ẹni alèdí là ń lẹ̀, ẹni asùntì là ń lẹ̀ dìmọ́, a ní ẹni alèmú là ń lẹ̀ dìmọ́.
Torí pé ẹ rí pé Fubara, ẹ lè ṣe tó wù yín fún. Wèrè Wike ń tì yín, ó máa tì yín bọ́ ni. Wike lẹ́fẹ́ ṣe tiẹ̀, ó máa tì yín bọ́ ni. Wike wèrè ológogoro, ògógóró máàlù, òun lẹ́fẹ́ ṣe tiẹ̀. Bàbá Tinubu, ẹ máa tẹ́ ni o. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ máa tẹ́, ẹ máa tẹ́. Tẹ́ bá ní ìtẹ́fẹ́ ṣe yìí yìí, ẹ lágbára láti ṣe. Ìyà, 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 bàbá Tinubu, òun lẹ fi ń ṣeré, ìyà lẹ fi ń ṣeré. Èmi ò dẹ̀ ní purọ́ fún yín. Ohun tẹ́ fẹ́ ṣe yẹn, ó máa bu yín ní ọwọ́, torí ẹ má rò pé tí Fubara bá dákẹ́ tó agree pẹ̀lú gbogbo àwọn nonsense law tẹ́ ń pass, law tó jẹ́ pé àwọn Fúlàní ló là mọ́ yín lágbárí, agbárí yín dẹ̀ ti jò. Ẹ lè attack anything in the constitution. Fúlàní ló ń rule yín, bàbá Tinubu. But ẹni alẹ́ ní ẹni alẹ́ múlà ńlẹ́dìmọ́ lọ́rọ̀ yín o. Wọn ò bí yín re, wọn ò bí pọ̀nrín yín re. Èmi ni mo sọ bẹ́ẹ̀, wọn ò bí yín re débẹ̀ tẹ́lẹ̀. Ẹ fẹ́ call state of emergency ní north, tó bá bí yín re kẹ́ lọ́dọ̀ wò. But ẹni alẹ́ múlà ńlẹ́dìmọ́, ẹ ti mú wọn ní Lagos State mọ́lẹ̀, ẹ ti lẹ́ sọ kọ́kọ́rọ́ orí wọn sínú àpò yín. Ẹ ti gbé Mudashiru, Mudashiru Ọbaṣá tó ló ń jalè, tó ló misconduct, ẹ ṣe nǹkan kan fún o, ẹ gbé padà sórí ìtẹ́, torí pé àwọn aslikas yín nìyẹn, àwọn olè tó máa jíwó, tó máa pín yín níbẹ̀. Ẹnu mi bá bàbá Tinubu, because gbogbo ń tẹ̀ ń ṣe ìtẹ̀rù pé gbogbo alámadákẹ́, ẹ lè sọ gbogbo adolòṣì kalẹ̀, ẹ lè sọ gbogbo wájú àpọ̀dà kalẹ̀. A máa sọ̀rọ̀. Ẹgbẹ́ Mudashiru Ọbaṣá síbẹ̀, nítorí pé tó bá jalè, á ní ìtọ́ máa drop fẹ́yìn náà. Ń tẹ́ bá ní kí Wike ṣe, á ṣe. Òun náà dẹ̀ láti ask for a favour. Favour ẹni pé ó fẹ́ fojú Fubara gbolẹ̀. Ẹni tó bá ti lóhùn ní agbára láti bá tọmọlàkejì òun náà jẹ́, kóun náà má bínú tọ́lọ́run bá fọwọ́ da tiẹ̀ nù. Ẹ ń gbè sẹ́yìn Wike, bàbá Tinubu, ẹ ń gbè sí ẹ̀yìn Wike. Gbogbo tí Wike fẹ́ lẹ́ ń ṣe fún, nítorí pé bá yín win ní Rivers àti other Igbo states kẹ́ lè ráyè wọlé. So ẹ ready láti bà nǹkan jẹ́. Ẹ níbẹ̀rù Ọlọ́run sẹ́, bàbá Tinubu, mo ti ń sọ fún yín. Àwọn tó bá ní discernment, ó yẹ kí wọ́n ti mọ ibi tẹ́ ń lọ. Èmi ti mọ ibi tẹ́ ń lọ bọ́. Mi mọ̀ pé máa yan administrator síbẹ̀ ni. Mo mọ̀ pé gbogbo tí Wike fẹ́, òun lè máa ṣe fún, torí ọmọ àlè ní Wike. Agbára ń gun Wike, wèrè gidi ní Wike, bọ́tọ́ máa jẹ́ gbá. Bàbá Tinubu, ẹ̀ ń gbẹ lẹ́yìn, ẹ̀ ń gbé Wike lẹ́yìn. Bàbá Tinubu yẹn ń sọ̀mù Wike lẹ́ ń gbẹ́ lẹ́yìn. Á bá ìtìyín, á bá ìtìyín to the bones. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ṣé mo gbà tí Sennacherib tó ń dún mọ̀rú mọ̀rú mọ́ àwọn Ezekiah ní Israeli, ó ń dún mọ̀rú mọ̀rú mọ̀rú, òun máa ṣe báyìí, òun máa ṣe tọ̀hún, kò sẹ́ni tó lè gbà yín. Wike ń dún mọ̀rú mọ̀rú mọ́ Fubara, ẹ̀ wá ń tì lẹ́yìn. Eyín Wike tẹ́ ń gbẹ́ yẹn, bàbá Tinubu máa fi gé eyín jẹ. Ṣáà pé El-Rufai ti padà lẹ́yìn yín? Kì í ṣòwò nìkan o, Arẹ́gbẹ́ṣọlá ti padà lẹ́yìn yín. Ẹ̀yin lè fi jẹ́ bí tailor ni, bí mẹkáníìkì ni tẹ́ fi ṣe governor wọn lọ́ṣun. Ó ti ṣe bó ti padà lẹ́yìn yín. Ẹ máa máa tẹ́ káàkiri ni, ẹ ní dùbẹ̀. Ẹ tún lọ yọjú sí Rivers. Sọmọ ọ̀yà yín tún ní Rivers ni, àbí ẹ fẹ́ máa gbá gọ́múso? Ẹ fẹ́ sọ Nàìjíríà di Lagos State tẹ́tí ń pàṣẹ, tẹ́tí fi orí wọn sábẹ́, tẹ́ ń tẹ̀ wọ́n bùṣàbùṣà bùṣùbùṣù. Ẹ ti ní bẹ́ẹ̀ bá ń sùn, orí àwọn ọmọ Èkó, àpò yín ló wà. Mo ti sọ fún yín o, kọ́kọ́rọ́ àpò yín, Ọlọ́run máa gbà lọ́wọ́ yín o. Ó máa gbà ní ọwọ́ yín, bàbá Tinubu. Gbogbo nǹkan bá fi ṣe agbára, ẹ mọ̀ pé ẹ ní agbára. Ìbá ìtọ́lọ́run fún yín kẹrí lò, òun lè ń lò, ẹ lágbára. Ẹ̀yin ará Èkó, ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ti rí èmi ló kàn yín o. Ọmọ yín tó ṣèdí bàǹbà, ṣèdí rẹ̀bẹ̀tẹ̀, tílẹ̀kẹ́ ti já sọnù, torí ọmọ tuntun ti fọ́, tó ti wọ́, torí àgbàlagbà gan tó ti sọnù sẹ́yìn. Ṣe rí àràkàrà tí bàbá Tinubu yín dá? Ẹ wá ní ká má kú ò nínú wọn Nàìjíríà. Ṣé bàbá Tinubu yìí, ó ní nǹkan kan ṣe fẹ́ yọmọ Yorùbá ju pé ó fẹ́ máa pa wá lẹ́kún lọ? Ẹkún ni bàbá Tinubu. Ọmọ tó jáde tó pariwo pé bí ń pa àwọn ọmọ òrówó jẹun pẹ̀lú iye tó ń fòun ní youth service. Kí ni bàbá Tinubu àtàwọn sọ pé tọmọ ṣe lóòótọ́? Ọmọ aláwọ̀ mọ̀ ń pa ẹni o, torí alábòsí, alábàgàbègì, mọ̀nàfìkì àgbàlagbà ní bàbá Tinubu. Bàbá Tinubu ló ń fẹyín pẹ́ran, ló ń sọ pé àwọn pin dáadáa. Ẹ máa jẹ bàbá ńlá yà, ẹ máa jẹ bótóbótó. Lẹ́yìn tẹ́ ti parí Lagos State Assembly tán, ẹ tún fẹ́ dá sí Rivers. Ṣẹ́bi yín dín ní àwọn Rivers náà?
Àbí bẹ́ẹ̀ làwọn bàbá yín ti wá? Torí ẹ ti wá di complex situation, unravel equation tí kò sẹ́ni tó lè solve. Àmọ́ bẹ́ẹ̀ bọ̀ ló lẹ ti wá. Àwọn kan ní Ìrágbìjí ni. Ẹ̀yin fún ara yín, ẹ̀ ní guts, ẹ̀ ní the balls láti yá jáde kẹwàá authenticate irú èèyàn tẹ́ jẹ́. Bàbá oníkòmọkòtò. Bàbá Tinubu, ẹ ti di dictator. You are a dictator. Ẹ jẹ́ Rivers kẹjẹ kó mí, kẹ sọ fún Wike, ọmọ ọ̀dọ̀ burúkú, kó jáwé jókòó jẹ́. Ẹ̀yin dẹ̀ ló ń tẹ̀lé bàbá Tinubu. Wọ́n ti rírú wà tẹ́ ń wù ṣe ní bàbá bí ó ṣe ń ṣe. Ọwọ́ yín ló mú, ìgbésẹ̀ yín ló mú bóun náà ṣe ń pa ìyàwó èèyàn nìyẹn. Gbogbo àṣírí, gbogbo àṣírí ìkọ̀kọ̀ tí gbogbo yín ń bò mọ́lẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run máa tú. Èéfín ni o, Ọlọ́run máa tú síta. Akpabio yín, òun ló máa bring yín down. Bàbá Tinubu, gbogbo mọ̀kànmọ̀kàn rádaràda tó ń ṣe ní Senate, tó ń jíwọ́ lọ́tún lọ́sì nígbà tó jí ti Akwa Ibom tó, ó tún fẹ́ ti jí ti Nàìjíríà. Gbogbo yín lọ́lọ́run máa yànnàná yín. Bàbá Tinubu, àwọn lákìsì, àwọn askisas ilẹ̀ kó sẹ́yìn, wọn ò lè sòótọ́ fún yín torí pé ibi tó ti ń jẹ nìyẹn. Ẹni tó bá yín interpret constitution, kẹtọ́ gbé administrator lọ sí Rivers, kó padà lọ sí law school o, torí gbogbo requirements tó yẹ kẹ́ fi gbé administrator lọ sí anywhere, ẹ ní tiẹ̀ o. Kò sí unrest on peace kankan ní Rivers. Ẹ̀yin lè fẹ́ create artificial emergency nítorí pé Wike fẹ́ fi wọn Fubara póun lòun mú wá. Ìgbà tó mú wá ṣọpọlọ, òun ló fún lọ́pọlọ, òun ló rán lọ́lẹ́wẹ̀, torí pé ó fún opportunity pé kó àyàfi tó bá jẹ́ pé ó fẹ́ sọ fún wa pé àwọn rig Fubara wọlé ni, kì í ṣe pé àwọn èèyàn ló vote fún. Tó bá dẹ̀ rig ẹ̀, òun ló yẹ kó lọ sẹ́wọ̀n, torí ó tamper pẹ̀lú elections ní ẹ̀mí ni. Sọ tí Fubara bá wà bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ jẹ́ kó exercise right as a governor, ẹ̀yin gan, you are in default. Bàbá Tinubu, ẹ̀ ń kọjá àyè yín. A ti mọ̀ pé ẹ ti ra Lagos State. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo àwọn ọmọ Lagos State, onísẹmọ ni, Oníkòyí ni, onílẹ̀gbálẹ̀ ni, àwọn Kòsọ́kọ́ ni, àwọn sábà ni, àwọn ológun kútere, elétí òdìbò, elétí wàṣẹ, àwọn Oníkòyí, onítìrí, níbo ló wà? Gbogbo wọn, ẹ ti kùn wọn lórun, ẹ ti korí wọn bọnú àdó. Bàbá Tinubu, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bàbá Tinubu, ẹ máa tẹ́, ẹ máa fàtẹ́tẹ́ jì, ẹ máa tẹ́ ẹ nídùnbẹ̀ ṣìgìdì yín tó bá máa tẹ́ á ní kán gbóhùn sórí omi. Orí omi lẹ́ ń lọ. Bàbá Tinubu, ẹ fẹ́ tẹ́ nìyẹn. Tí ẹ bá fi Rivers lọ́rùn sílẹ̀, kẹ́ ẹ sọ fún Wike wèrè yín kó jáwé jókòó jẹ́, ẹjọ́ máa tẹ́ ni. Akpabio, ó máa gbé yín hàn ayé lẹ́nu. Wike, ó máa tì yín bọnú kòtò. Ọbaṣá, ó máa yẹgi lẹ́sẹ̀ yín o. Gbogbo àwọn tẹ́ ń support lórí ìwà búburú Bàbá Tinubu, they coming home to roost. El-Rufai ti jáde lábẹ́ yín. Gbogbo àṣírí tẹ́ rò pé bò, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ Rufai. Tẹ́ bá rò pé kò lè ṣe nǹkan kan, mẹ́wàá àtòun àti kí ló ń pe bàbá Buhari, bàbá Buhari tẹ̀ náà gbogbo 35 billion lé lórí, àtàtìkù àti bàbá oníkòmọkòtọ̀, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, ọmọ Òyejekwe, gbogbo wọn ló máa dìtẹ̀lé yín lórí ẹ lórí yín òpè. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ má rò pé another Idi Amin ò lè dìde o. Bàbá Tinubu, àwọn gan ti fẹ́ di Idi Amin sí wa lọ́rùn. Wọ́n fẹ́ máa ṣe kátàkátà, rádaràdà, rédèrèdè lórí ilẹ̀ Nàìjíríà. Torí náà mo ṣe sọ fún ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ jẹ́ ká panupọ̀, ẹ jẹ́ ká parapọ̀, ká jáde under the contraption. Contraption ni o. Wọ́n ti encapsulate wa, wọ́n ti dehumanize wa, wọ́n ti enslave wa. They have enslaved our thoughts, our minds. Gbogbo initiative ti ta rí, wọ́n fẹ́ pa Basira mọ́ wa lára, wọn ò fẹ́ ká dìde. Bàbá Tinubu jẹ́ kan bẹ́ẹ̀. Bàbá Tinubu is a dictator. Bàbá Tinubu ti di Idi Amin. Àwọn ọlọ́fẹ́ máa dọ́gún sọ wọ́n ṣe ń rule Lagos State, lọ́fẹ́ rule gbogbo kíní bọ̀ tí wọn ò bí bàbá ńlá bàbá ńlá bàbá Tinubu rẹ̀ kán lọ sí North, kán láwọn fẹ́ declare emergency. Níbo ló ti need emergency tí ò bá jẹ́ North? Ojoojúmọ́ ló ń pa wọ́n, ojoojúmọ́ làwọn Fúlàní olórí burúkú wọn ló ń lọ sí Benue, Plateau, ló ń pa àwọn tó wà ń bẹ̀. Wọ́n ń gbowó, wọ́n ń gba tax. Bàbá Tinubu, lórí watch yín, Àwọn Fúlàní ń gba tax lórí ibi tẹ́lẹ̀ ń govern, but ẹ declare emergency, ẹ declare emergency. Bàbá Tinubu, ta ló need emergency tí ò bá jẹ́ ní North tó ń pa wọ́n ní mẹ́sàn-án mẹ́wàá? Tó ń bá pa 10, wọ́n wá sí South West, wọ́n wá pa mẹ́jọ. Ẹ declare, wọn ò bí yín re. I dare you, mo dare yín, bàbá Tinubu, kẹ́ lọ sí North tẹ́lẹ̀, ẹ fẹ́ lọ place emergency nonsense yín síbẹ̀. Ta ló wá need emergency tó bá kọjá North? Ṣùgbọ́n Rivers lẹ fẹ́ lọ torí pé ọmọ ọ̀dọ̀ burúkú ẹgbẹ́ sẹ́yìn Wike. Wike máa ṣe ṣẹ́gẹ̀ fún yín àfi tí ò bá sọlọ́run. El-Rufai yín ṣe ṣẹ́gẹ̀ fún yín lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú oyè orí burúkú tẹ gbélé lọ́wọ́. Ṣé bọ́ ti padà lẹ́yìn yín? Bọ́ba sá ṣe máa padà lẹ́yìn yín náà nìyẹn. Bàbá Tinubu, Ọbaṣá, eyín tẹ̀ ń gbọ́ Ọbaṣá, ó máa fi gé eyín jẹgbẹ̀yìn ni. Eyín tẹ gbẹ́ Akpabio, ó ti fi ń kó yín sí wàhálà. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, mo tún sọ lẹ́ẹ̀kan, mo sọ lẹ́ẹ̀kan sí, bàbá Tinubu ti di Àmín kalẹ̀, ó fẹ́ máa mú wa pa. Tá a bá ti sọ wọ́n ẹ́, àárọ̀ àwọn ajá wọn síta kọ́ máa lọ threatening wa, a lè sọ̀rọ̀ mọ́. Wọ́n fẹ́ sọ wá di olóńtù kalẹ̀ torí pé wọ́n jọba. Sóyè lè bàbá ńlá bàbá yín ni? Sórí àpèrè tẹ́wà yẹn, ẹ jogún ẹ̀ lọ́wọ́ bàbá yín ni? Àbáwọn grandfather yín, wọ́n ti jẹ president rí, wọ́n lẹ́yìn ló kàn, ó wá kàn yín nìyẹn. Ẹ fẹ́ máa dánmọ́kànmọ́kùn wò, ẹ máa tẹ́ ní bàbá Tinubu. Kò sí agbára tẹ́lẹ̀ ní ẹ̀ lè ní agbára tọ́lọ́run, tọ́lọ́run ló dá yín. Ẹ máa tẹ́ ẹ ní dùbẹ̀. À ń kéyìn, à ń sàyìn ẹlẹ́ẹ̀mẹ́ tó kú. Gbogbo tó wù yín lẹ́yìn ṣe Lagos State. As a matter of fact, ẹ lè ní káwọn Fúlàní yín kọ́ máa kó òkun bọ̀, kọ́ máa kó sí wọn lọ́rùn lẹ́kọ̀ọ́ sí ìṣe pé kò sí yín ni. So ẹ lè fi kó tọrọ, ẹ lè fi tọrọ, ẹ fi tọrọ kakúkú mọ̀ pé yes, ẹ̀yin lẹ́ ń dágọ́ mú sọ lẹ́kọ̀ọ́. Ẹ bá fi tọrọ tó, mo fẹ́ wo bí tí ọmọ yín ṣe yìí tó ti fẹ́ rule. Orí olórí bí orí màálù, mo rò pé ọlọ́gbọ́n lórí ní ẹ̀ṣẹ́, kò ní common sense. Ọmọ yín kò ní common sense kọ́bọ̀. He cannot measure the tempo of the environment. Tọmọ yín bá measure environment, tó bá tiẹ̀ máa gbèjà yín, kò ń ṣe bó ṣe yẹ kó ṣe nìyẹn. Ó wá ń pariwo. Ta ló ń kọrin sí létí? Bàbá ẹ̀ da ní gbogbo òdúrí rádaràda ṣe yìí. Bàbá ẹ̀ da nílùú ń fọmọ lórí. Bàbá ẹ̀ da ní Yorùbá jọ oníbàárà. Bàbá ẹ̀ da ní Fúlàní pa 29,000 of àwọn ọmọ Yorùbá. Bàbá burúkú ló ní. Ọmọ játijàti ni wọ́n gan alára. Ó ní discernment, lọ tọrọ wisdom. Ọlọ́run sọ nínú Bíbélì o pé ìwọ tó o bá ní làákàyè, tó o lóye, bí mi máa fún ẹ in abundance, wọn fún Ṣèyí. Lọ bèrè fún wisdom. O ní o, o ní wisdom, o ní discernment. Ṣùgbọ́n mi ò lè bẹ́ wí, mi ò lè bẹ́ wí. You are an apple that falls from the tree. Ọmọ bàbá ẹ̀ ni ẹ, ọ̀dájú ọmọ ni ẹ, ọ̀daràn ọmọ nìwọ náà máa jẹ́. Ọmọ ní kò mọ kò tọ́, like father like son lẹ fẹ́ jẹ́. Ẹ fẹ́ di egungun ẹja. Ìrọ̀lẹ́ pa àwa la máa há yín lọ́rùn. Àwọn ọmọ Yorùbá a ní gbà fún bàbá ẹ̀. Bí bàbá ẹ̀ ṣe lè ní agbára tó, à á gbé wọnú the kingdom of heaven, kí Ọlọ́run kó bá wa yọ̀nà bàbá ẹ̀, kó fi wá lọ́rùn sílẹ̀. Ọmọ burúkú ni ẹ ò ṣe yìí bọ́tọ̀ ọmọ kọ bàbá ẹ̀ ní ẹni tó pé kí ni ìwà burúkú ni ọwọ́ bàbá ẹ̀ ló ti bá. Wickedness of the highest order. Olórí burúkú yín, ẹ fi àwọn ọmọ Yorùbá tẹ́tí ń rí owó wa jí, ẹ kó owó wa, ẹ wá máa lọ́nà fún wọn ní North, ẹ máa lọ́nà fún àwọn Fúlàní tó ń bá yín tán, kò ní fùnà. Tẹ́ bá ná fún wọn, ẹ̀ nígbà yìí wọ́n á tún máa fún yín lépè. Sọ́ni wọ́n ti sọ pé kó má dé, káwọn má rí ẹ ṣe yìí, kó má tún padà wá sí Kánò, kó má wá distribute mercy porridge fáwọn. Báwo kì í ṣe oníbàárà? Ó tẹ̀ jẹ́ pé mẹ̀túrú ni wọ́n, àlèmáṣìírí ni wọ́n. Wọ́n ní cryptocurrency ní kó wá kó àwọn, kó wá kọ́ wọn ní cryptocurrency. Mo ti ẹ̀ dúpẹ́ tán ní cryptocurrency ní kó wá káwọn náà ní kó wá jẹ́ káwọn gbọ́ ògùn olóró, torí ibẹ̀ náà lẹ ti ń rówó yín, àbí ibẹ̀ ni bàbá yìí ti rí millions and billions. Èèyàn ní kò mọ kòtò, adójútì ní ọmọ Yorùbá. Akínsẹ̀ ẹlẹ́gbin ni yín, ẹ̀ ń dójú tì wá. Inú wa ò dùn tá a bá rántí pẹ́yìn lẹ́wà lórí ibẹ̀. Lóòótọ́, àní nǹkan kan tá a máa ṣe pẹ̀lú ẹ, àwa kọ́ la gbé yín síbẹ̀, bọ̀ tínú wa ń bàjẹ́ pẹ́yìn lẹ́wà bẹ́ẹ̀, torí lórí àpèrè tẹ́wà yẹn, ìbànújẹ́ lẹ fi ń kó bára yín láì kí ń ṣàwà. Ẹ ti sọ àwọn ọmọ Yorùbá lọ ní báárà. Ẹ sọ àwọn ọmọ obìnrin tó yẹ kó wà ní yunifásitì kó máa fi ìwé gbárí, ẹ ti sọ wọ́n dolóṣó. Ẹ sọ àwọn ọkọ wọn, Ẹ sọ wọ́n di yahoo yahoo, ẹ sọ wọ́n di 419, ẹ sọ wọ́n di scammers. Nígbà tó yẹ pé àwọn náà ń wá bọ́n ṣe máa ṣe ilé ayé dáadáa ni. Wọ́n take to the wrong thing. Nígbà tí ò ṣiṣẹ́, ṣe pèsè iṣẹ́ ni bàbá Tinubu. Ẹ wá wí tọmọ yín lẹ yá wọn lówó. Owó orí burúkú wo lẹ yá wọn? Ṣọwọ́ yín ni nílùú tó rí wọn pé tán ní gbogbo orú asset àti resources dání. Kò ń ṣe pé yẹ kẹ́ máa fún láti ọmọ ọdún 3 títí dé ọmọ ọdún 18 ní free education pẹ̀lú oúnjẹ. Bá ṣe bá nílùú tó rí wọn pé bá Amẹ́ríkà ṣe tó yìí, gbogbo ọmọ iléèwé ló ń fún ní breakfast àti lunch. Olórí burúkú yín tẹ́ ń kówó jẹ, tẹ́ fẹ́ kó lọ sọ́run, irọ́ lẹ pa. Tí ò bá jóná bí gúgúrú, ẹ máa kó dàálẹ̀ ni, kò síbi tẹ́ ń kó lọ. Ṣé gbọ́, bàbá Tinubu? Ẹ kó gbogbo trillions yín, ẹ kó lọ sẹ́ni ìwéà, ẹ máa dàálẹ̀ ni níjọ́ tó lọ́jọ́ bá dé. Torí náà, torí yín ò bá tí ì pè, ẹnì kan fún yín lọ́mọ orogun kẹfẹ́ lórí orí yín ò pè. Ẹ̀yin onímọ̀kùmọ̀kùn rádaràda, àgbà òṣì. Wọ́n ti ní tọ́ bá ti sọ̀rọ̀, ẹ fẹ́ lọ gbé wọn, fẹ́ lọ gbé wọn pa. Mélòó lẹ fẹ́ panu wa? Ẹ̀jẹ̀ mélòó lẹ fẹ́ mu, bàbá Tinubu? Bí Fúlàní ṣe mu tiẹ̀, lẹ́yìn náà fẹ́ máa mu tiyín. Irọ́ lẹ pa, a máa shock yín ni. We are going to shock you. Tẹ́bálẹ́jẹ̀ wa lẹ́fẹ́ máa fi gbókùn òun lẹ́fẹ́ fi jókòó sórí àpèrè yẹn. We will unseat you by the power, by the anointing in the blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù ló máa unseat yín. Ẹlẹ́fẹ́ máa mú ẹ̀jẹ̀ wa. Tá a bá ti sọ nǹkan kan, ẹ̀yin kan lọ mú wa. Tá ẹ̀ bá mú wa fún treason, ẹ̀ mú wa fún bí ní tí ẹ mọ tẹ́fẹ́ pé ní tẹ́fẹ́ ṣe bó ti wọ́n kóhun tẹ́ bá fẹ́ ṣe, Ọlọ́run ò ní gbà fún yín. Àárọ̀ yín ti da, lálẹ́ yín ti beautiful, ọlọ́sàn yín kọ́ ó lè rubbish ẹ̀. Tẹ́ bá rò pálẹ̀ yín ti da, Ọlọ́run adákẹ́jà bí èṣù ayé dànù. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín? Ọlọ́run alápá kábíkábí, àrí ìró àlà, àríbí tí àràbàtà, ẹkùn ọkọ fẹ́rò, ẹrù jẹjẹ létí òkun pupa, ayé dànù. Ìkànnì yìí o, bàbá Tinubu. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá, gbogbo ẹni mo ń sọ o. Bàbá Tinubu ti di dictator kalẹ̀. Àwọn ọlọ́fẹ́ máa gọ́mú sọ ní gbogbo state. Wọ́n ti gbé Mudashiru Ọbaṣá, wọ́n ti gbé sí orí ipò. Wọ́n dẹ̀ mọ̀ pé ó ní misconduct, ó jalè, ó lè ní ó lè ní Ọbaṣá. Ọbaṣá tó bá ní opportunity sue mi, Amẹ́ríkà ni mo wà, tó bá bí eré sue mi. Ó lè ní ẹ́, oníkòmọkòtọ́ ní ẹ́. Ibi tí wọ́n pẹ̀lú bàbá Tinubu dì sí, Olúwa máa tú, torí Olúwa ti bẹ̀rẹ̀ sí ní tú. Bàbá Tinubu, ibi tẹ́ dì sí pẹ̀lú Akpabio, Olúwa máa tú, ó máa fà já. Ibi tẹ́ dì sí pẹ̀lú wèrè Wike tó ní kẹ́ máa báwọn da state òun rú, bàbá Tinubu, Olúwa máa gbóhùn tẹ̀lé yín lórí. Ó máa kí ọwọ́ ọmọ yín baṣọ, ó máa fún yín ní ewé jókòó jẹ́, torí ẹ̀ ń dún mọ̀rú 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 bẹ́ẹ̀ ni pé ẹ̀yin lẹ́ni ilé ayé. Ẹ̀yin kọ́ lẹ́ni ilé ayé. You are just one person out of 8 billion. 8 billion àwọn èèyàn tó wà ní ayé, èèyàn kan péré ní. So how much do you think you can do? Tẹ́ ń dún mọ̀rú mọ̀rú bẹ́ẹ̀ ni pé tẹ́ bá ní kílẹ̀ lanu alanu. Irọ́ lẹ pa. Ọlọ́run ló ń pàṣẹ fúnlẹ̀. Àwa gan àsọmọ Ọlọ́run à á pàṣẹ fúnlẹ̀ kílẹ̀ gbé yín mì. Ẹ̀yin ẹ̀ka àgbà òṣì, àgbà yà. Ọmọ tó sọ fún yín pé presidency yín terrible, kò ló terrible. It's disgusting, it's evil. Your presidency is evil, Baba Tinubu, and you are an evil man yourself. Àwọn kan máa gbèjà yín pé kínní tó bá mọ̀ yín, tọ́lọ́run bá ṣí wọn lójú ẹ̀mí, tó bá rírú èèyàn tẹ́jẹ́, wọ́n á họ, wọ́n á sá apààyàn ní yín. Ẹ̀yin àtàgbé abiyagba tẹgbẹ́ sílé Olúrẹ̀mí ṣe bí ikú ṣe bí àlà. Ìjọ tẹ́kù bá dé, kò ní dàbí àlà. Real, it is real. Bí hell ṣe jẹ́ ó real, bẹ́ẹ̀ ni heaven ló real. Ẹ̀yin lè máa choose ibi tẹ́ fẹ́ lọ. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo lé bàbá Tinubu o. Ẹ pariwo lé Jagaban bọ́dí lọ́nù, bàbá Zainab, bàbá Abibati, bàbá Ọláyínká, bàbá Fọláṣadé, bàbá Ṣèyí. Ẹ pín Nàìjíríà. Ọlọ́run ti pín. Ẹ má dúró de kọ́lọ́run lagi mọ́ yín lórí kó tó ti pé pààyàn máa sáré pẹ̀lẹ́. Ẹ fẹ́ pín, ẹ bẹ̀rẹ̀ sí ní pín nínú enjoyment yín sìn kẹ́ lè lọ pẹ̀lú honour and glory. Tẹ́ ẹ bá pín, àìrójú àìrẹyè, àìrójú àìráyè lọ́lọ́run máa gbélé yín lọ́wọ́ tẹ́ máa fi pín. Ọlọ́run ti pín o, ó dẹ̀ ti paroko, ó ti sọ túrọ̀ àwọn òjíṣẹ́ olódodo, àwọn bíi Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì Tẹ́ bá fẹ́ telephone number, ó wà lọ́wọ́ mi, kẹ́ lọ pè wọ́n. Àwọn reverend, àwọn tọ́lọ́hún bá sọ̀rọ̀, Reverend Ọmọ́túndé Samson, mo láago wọn lọ́wọ́ in case tẹ́ bá fẹ́ pè wọ́n, kẹ́ confirm bóyá irọ́ lọmọ ọmọ ìyá Làwálì yìí ń sọ. Àwọn Prophet Akínkùlúgbè, wọ́n ti sọ ẹpin ẹlẹ́ẹ̀ní gbọ́. Àwọn bàbá wa nínú Olúwa, ah, bàbá Olúṣẹ́gun Adébáyọ̀, ṣé mo fẹ́ kò bẹ̀rù yín? Ó ti ní ẹ má pè wọn o, ẹ lè pe Adébáyọ̀, ní ẹ má pè wọn bọ̀ tó ti sọ bọ́lọ́hún ti pín, ó ti pín, ó ti tú sí wẹ́wẹ́, ẹlẹ́ẹ̀ní jẹ́ ká lọ. Bí Fẹ́ràn náà ṣe sọ nìyẹn o. Bàbá Tinubu, ó ní, "Who is your God that I will let you go?" Ọlọ́run dẹ̀ sọ fún pé jẹ́ káwọn èèyàn mi lọ, kán lè lọ ráyè sinmi. Bàbá Tinubu, a lè lọ mọ́ṣáláṣí, a lè lọ ṣọ́ọ̀ṣì. Àwọn ọmọ fìtọ̀fọ́rí wọn wá káwa mọ́bẹ̀, wọn á pa wá sínú ṣọ́ọ̀ṣì. Ẹ declare emergency o. Wọ́n lọ sí Ọ̀wọ̀ nínú ṣọ́ọ̀ṣì. Bàbá Tinubu, ṣé wọn tàgbà pẹ̀lú justice, pẹ̀lú peace of the nation nìyẹn, or even the peace of Ọ̀ṣun? Ẹ declare emergency. Mẹ́ta wàhálà yín bá Boko Haram pín owó ransom, ẹ declare. Gumi, ó ti di negotiator yín, òun la betrayer yín, ẹ declare. Ojoojúmọ́ ni tọ́jú Bello, Bello tọ́jú ló ń pa wọ́n. Ẹ máa tó filẹ̀ ń sìn yín, torí mo mọ̀ pé nígbà tó bá mu lọ court, ẹ mú terrorist lọ sí court. You dey play. Anyway, ó ní right láti lọ defend why he's killing. Ó ní right láti lọ sọ fún yín pé òun ní right láti pẹ̀yìn Yorùbá. Ẹ̀yin oníkòmọ̀kòtò, àgbà òṣì, àgbàyà ní bàbá Tinubu. Ẹ̀ẹ́dẹ̀ tí ìdàgbà náà o, lóòótọ́ ẹ̀ máa pé 90. Ọlọ́run jẹ́ ká yẹ yín, Ọlọ́run jẹ́ kó túbà kó túṣe fún yín lọ́jọ́ alẹ́ yín. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín, Babangida ti ń jẹgba tiẹ̀. Mo ti sọ, màá tó tún sọ, kò ní fi ẹsẹ̀ yẹn rìn mọ́. Nínú wheelchair yẹn náà ló máa wà. Ara punishment yẹn nìyẹn. Ǹjẹ́ ìmọ̀ punishment tó náà máa fún yín, bàbá Tinubu? Ṣé ẹ̀yin mọ punishment tó ń bọ̀? Torí ẹ má jẹ́ kí àwọn ayé purọ́ tàn yín jẹ o. Ẹlẹ́ṣẹ̀ yín kò ní lọ láláì jìyà tọ́lọ́hun ò bá mú individually pé ẹ ṣe fẹ́lẹ́ yìí, ẹ ṣe fẹ́lẹ́ yìí. Orílẹ̀-èdè ọmọ Yorùbá, àwọn alálẹ̀ Yorùbá, ọmọ adá yín lẹ́bi, torí ẹ ti gbàbọ̀dẹ̀ fún wa. Bàbá Tinubu, ẹ ti gbàbọ̀dẹ̀ fún àwọn ọmọ Yorùbá. Ẹ dẹ̀ lọ́mọ Yorùbá níyín, ọmọ àlè níyín, ọmọ àlè Yorùbá níyín, tẹ̀ ń fowó sí júwèé lé bàbá yín àti ẹ̀mọ́lé bàbá yín náà bọ̀tọ̀. Ọmọ àlè níyín. Mo ti sọ fún yín, pọ́mọ ọ̀sàlẹ̀ kọ́ ni mí ní àwọn bàbá mi. Number 19 Alágbèjì lẹ́yìn ìgá ọba nílé bàbá mi, and number 41 Orísun. Níbo nílé bàbá yín, bàbá Tinubu, tẹ́ ń wù bàbí ọmọ àlè, ọmọ àlè gidi, ògidì ọmọ àlè, 100% authentic ọmọ àlè níyín, torí gbogbo ìwà tẹ́ ń wù pẹ̀lú àwọn ọmọ Yorùbá kò ń ṣe ìwà ọmọlúwàbí. Ẹ ní ọmọlúwàbí ethos kankan rárá, ẹ ní any moral ethos. Bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé, tẹ́ ń gbé pa, tẹ́ ń gbé já, more money, more money, ń bọ̀ lẹ́ ń kọ́ lọ ẹ̀kọ́ lọ sí any baggy place. Ẹ máa dá gbogbo ẹlẹ́ni. Bàbá Tinubu, aṣiwèrè tó filẹ̀ ayé kó ọ̀rọ̀ jọ nìyí. Ẹ mẹ́ni tó máa jẹ́. Yes, ẹ bímọ lọ́gbọ̀n, ẹ bímọ lọ́gbọ̀n. What does that mean to God? Nothing. Ẹ tó lọ́n bá fún jẹ ni. King Saul bímọ, kò sí kankan tó jogún ẹ̀. King Saul ní Israel, ẹ lọ ẹ àbí agbátẹgbẹ́ sílẹ̀ ní kó ṣí the Book of Kings fún yín, kó sọ fún yín nípa King Saul, ọmọ Kish, ìran Benjamin. Gbogbo ọmọ ẹ̀ lọ́lọ́run waste dànù. Ṣé mọ ìdájọ́ tọ́lọ́run máa gbé lẹ́yìn lórí? Ṣé mọ ìdájọ́ tọ́lọ́run máa gbé lẹ́yìn lórí? Ṣàgàrí, ìjọ kan ló lùsọ ọmọ márùn-ún, kò ró bẹ́ẹ̀. Ṣé mọ ìdájọ́ tí Ọlọ́run fẹ́ gbé lẹ́yìn lórí? Ọlọ́run kò fi ọ̀run kẹ́ Herbert Wigwe. Kò mú kọ́bọ̀ dání nínú billions yẹ, 15 billion ló fi kọ́lé, kò mú one square yàrá tiẹ̀ tó ń sùn sí gan, kò gbé dání. Kí ló wá ń ṣe kókókókó mọ́ wá sí? Kí ló fún yín ní audacity, the impunity, pé ní tó bá wù yín lẹ lè máa ṣe? Ẹ máa jẹ́gbá ní bàbá Tinubu. Tẹ́ bá ti gungi kọjá ewé, ẹ máa rẹ́ bọ́ ni. So ẹ má fi nǹkan kan jẹ́ anybody kankan láyà. Ẹ lè ga títí títí kẹlẹ́ fẹ́ di Ọlọ́run. Ẹ lè di Ọlọ́run because Ọlọ́run ti dá yín. You can't become God. Ẹ lè máa ṣe God fáwọn sọ̀ngbẹ́ tó yín tó ń kìsì àsì, but you are not God. You are just a man with ruthless, ruthless power, ruthless. Ọmọ tó pè ní terrible sẹ, Kò lo the right adjective. You are a ruthless man, a worse than terrible. You are a ruthless man, Baba Tinubu, wicked to the core. Àfàwọn tẹ bá ń gbè lẹ́sẹ̀, àwọn sọ̀ngbẹ́tọ̀ yín lẹ máa ń ṣoore fún, ṣùgbọ́n tó bá tún ṣeré náà fún wọn tó tún yàbàrà, ẹ̀ tún ní kọ́ mú wọn balẹ̀. Ọ̀dọ̀ yín ni instant millionaire tí ń wá lọ́tọ̀dọ̀ onímọ̀ òlùwẹ̀, àwọn vagabonds tẹ kó jọ, àwọn wèrè àtàsínwín tó ń tẹ̀lé yín, àtàwọn miseducated elite tó láwọn ń tẹ̀lé yín. Ẹ ti kórè àwọn náà sápò, ẹ rí tàwa kan kó sápò. Bàbá Tinubu, orí wa kò sí lápò yín. Kọ́kọ́rọ́ orí wa, ọwọ́ Jésù ló wà. Kọ́kọ́rọ́ orí wa, ọwọ́ Jésù ló wà. Ẹ lórí tàwa fi sí anywhere, kò sí lábẹ́ yín, kò sí lápò yín, ó wà lórí ìtẹ́lẹ́dùmarè. Tẹ bá dẹ̀ lọ síbẹ̀ tẹ́lẹ̀ fẹ́ lọ mú, iná máa jó yín ni. Ẹgbọ́n tí mo sọ fún yín, tẹ bá lọ sórí ìtẹ́ Ọlọ́run tẹ́lẹ̀ fẹ́ lọ mú àwa kan, iná á jó yín bíi gúgúrú. Ẹgbọ́n tí mo sọ fún yín, bíi gúgúrú. Kò sí ní tẹ́ fẹ́ ṣe. Ọlọ́run ti pàrokò fún yín o. Tí ẹ bá jẹ́ ká lọ, Ọlọ́run ló wọn máa pa yín one by one. Ó ní ẹ̀yin kan ẹ máa gbélé ṣòde, èyí tó máa fọ́ lójú á fọ́ lójú, èyí tó máa di létí á di létí, èyí tí ò ní lè sọ̀rọ̀, èyí tó máa fi ṣíbí gbé omi sí lẹ́nu á wà nínú yín. Èmi ò mọ̀ o, ọtí gbogbo ẹ̀ ló yọ lọ́run. Àwọn èèyàn kẹta, àwọn tó máa ya wèrè sí títì káwọn yín, arògbọ́n á rí jẹ́ tiwọn, yáàbá pọ́ọ̀sì kò ní gbà wọ́n. So ẹ lọ ṣọ́ra yín, bàbá Tinubu, ẹ lọ kọ́wọ́ ọmọ yín baṣọ́. Tó bá ń gùn yín gàràgàràgàràgàrà, ń tó bá ń gùn yín gàràgàrà, tó ń jó yín lọ́wọ́, ẹ fi jólẹ̀, ẹ yé fi jó àwọn èèyàn, ẹ fi jólẹ̀. Tẹ́ bá lẹ lágbára wèrè kan, àwọn èèyàn lẹ́fẹ́ fi bà tiwọn jẹ́, Ọlọ́run á bà tiyín jẹ́. Ẹ lágbára o, Ọlọ́run gbà fún yín ni o. Orí àpèrè tẹwà yẹn, tẹ́ ẹ bá lò judiciously, you be vanquished, not by my power but by the power of the Almighty God. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní gbóhùn sókè, sọ̀rọ̀ sókè session láwà. Kò sẹ́ni tó lè dóhùn lọ́mọ agogo lẹ́nu. Ẹ sọ̀rọ̀. Bàbá Tinubu lè máa wú màrú màrú màrú, òun kọ́ lọ́lọ́run wa. Ọdún 8 tó fẹ́ lò gan kọ́ máa gbàdúrà ni. Ọlọ́run jẹ́ kó ráyè lò, torí Ọlọ́run ti pín Nàìjíríà. Nigeria is not a nation, it's a conglomerate, it's an expression, geological, geographical expression of àwọn èèyàn àti space. Wọ́n join Abra Anambra mọ́ Yorùbá land, Yorùbá land mọ́ kìnnìkan land. It's a geographical expression, it's not a nation, because there's no homogeneity. We don't have the same language. We do not have the same culture or traditions with every other extractions in Nigeria. We have not the same moral ethos, no psychological ideologue. We don't have the same language. Mi ò gbọ́ Igbo, Igbo ò gbọ́ tèmi, èmi ò gbọ́ ti Fúlàní, Fúlàní ò gbọ́ ti Ìbíbíò. Ẹ wá ní nation lẹ́ni. You dey play. Ẹ tí olúkálukú kalẹ̀ ká lọ jẹ́rúkọ daddy wa. Ẹ fẹ́ sọ irun wájú tí Britain tó sọ pọ̀ mọ́ tí ẹ̀yìn òun gan ti ń jẹ, ó ti ń jẹ ìran ẹ̀. Ọlọ́run ti gbé àìrójú ara yìí, ó ti gbé bá wọn. Ṣọ́fẹ́ wọ́n fẹ́ dáyé wa rú ni. Olúwa ti nawọ́ ọwọ́ ọ̀dànù sáwọn náà, àwọn náà àjọ máa rántí wọn. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, mo tún ní kínkín yín ni o. Ẹ ṣé o, màá máa rí yín bá o. Ọwọ́ Elédùmarè ò ní fi wálẹ̀ o. Àwọn alálẹ̀ á máa gbè wá, á máa tì wá lẹ́yìn. Àwọn èdìdí ọ̀run wọ́n á dè wá sámsám, àní jábọ́. Mo ní kí n tí wá kí yín ni, kí n tí wá fi ọ̀rọ̀ tó wa létí. Ẹ má jẹ́ kí bàbá Tinubu di dictator sí wa lọ́rùn o. Bàbá Tinubu fẹ́ di Idi Amin, bàbá Tinubu fẹ́ di Adolf Hitler sí wa lọ́rùn. Ẹ máa sọ fún yín pé wọ́n ti ṣiṣẹ́ kán fi Rivers lọ́rùn sílẹ̀. Wọ́n ti gbẹ́ pàbíò síbi tó ti máa ṣe lọ́ọ̀rí burúkú tó máa bá wọn sáyìn owó tó máa jí. Wọ́n ti gbọ́ bá síbẹ̀ tó máa bá wọn mẹ́kọ̀ọ́ dání in case tí Ṣèyí bá fẹ́ ṣe governor. Ṣùgbọ́n ọlọ́pàá o, àwọn kọ́ lọ́lọ́run o, àwọn kọ́ lọ́lọ́run. Ọlọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún bàbá Tinubu. Ẹ bá mi sọ, ẹ bá mi fi eléyìí kẹ́tún bá mi fi ṣọwọ́ sí wọn.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show.
Ìpè Ọmọwùmí Abíọ́dún Làwálì, ọmọ Jamiu àti Bishop Ó ń pàrokò fún wọn o.
The baby of Yorùbá Nation. Mo lérò wípé gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá Àti rí ẹyọ kan tàbí méjì àti rí dìmú nínú ìta tún gbọ́ yìí.
Dẹ́ẹ̀dẹ́ẹ́ nìràwọ̀ bàbá bàbá Tinubu. Ẹ rọra lọlé ayé kẹ́ lè jẹ́ pẹ́. Ẹ bímọ o. Ẹ bímọ o.
Yorùbá nation no going back.
Bàbá Tinubu, tágbàlagbà bá ṣubú, ẹ̀yìn ló ń wò.
Yorùbá nation no going back.
Bàbá Tinubu, iwájú yín lẹ̀ ń wò o.
No retreat, no surrender.
Dẹ́ẹ̀dẹ́ mi ìràwọ̀ yín o.
Ẹ wá raṣọ.
Ẹ ṣọ́ra.
Torí pé kí ni?
Gbogbo ẹ̀yin màmá, bàbá jákèjádò àgbáyé, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin ọmọ kọ, Ẹ wá bá mi ra ohun tí mò ń tà.
Ẹ̀yin kọ́ lẹ lọ́jọ́ ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ ṣọ́ra. Bàbá Tinubu, ẹ ṣọ́ra. Ẹ ṣọ́ra yín. Kí Ọlọ́run kó lè ṣọ́ yín.
Mo fẹlẹ́dùmarè bẹ̀yìn.
Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́nìí.
Ọdún ti dé.
Màá máa rí yín bá. Mo fi Ọlọ́run àti ẹ̀jẹ̀ Jésù mo fi tì yín.
Ọdún ti dé, wá raṣọ. Àwọn new new set ó tún ti ṣe kí ni?
Ẹ̀rí bá ti ṣe, ẹ máa rọrùn. Ẹ ṣé.
Bim, ó tún ti wọlé bìbà. New new wears, àwọn different different style, different different designer, ó ti wọlé sọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ẹ jẹ́ kí n turn camera mi ná, kẹ́ lè mọ̀ pé no be for mouth. Ẹ jẹ́ n turn. Ẹ jẹ́ n gbé báyìí. Yes, ṣé ti rí báyìí, ẹ̀yin ìyá mi? Ṣé ti rí? Lọ sókè, camera ò lè káṣọ ẹ̀tọ́ wá sísàlẹ̀. Aṣọ ọkùnrin, aṣọ obìnrin, aṣọ ọmọdé, ẹ mo lọ́mọdé, aṣọ èèyàn sísanra, aṣọ èèyàn tí ò sanra, aṣọ èèyàn tó ga, aṣọ èèyàn tí ò ga, gbogbo ẹ̀ ni mo ní ní bíbá. Tó bá jẹ́ lace lẹ́fẹ́, ó wà available. Àwọn lace ní lókè yìí. Tó bá tún wá jẹ́ wípé àǹkárá lẹ bá tún fẹ́, ìyẹn náà tún wà available. Tó bá tún wá jẹ́ wípé Kampala, àdìrẹ, ẹ mo ń bọ̀, ẹ má bínú. Tó bá tún wá jẹ́ pé àwọn àdìrẹ náà lẹ bá tún fẹ́, àdìrẹ náà tún ṣe kí ni, ó tún wà available. Èyíkéyìí tẹ bá ti fẹ́, ẹ jọ̀ọ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ọdún yìí àyàbò fún wa. Ẹ gbọ́ mi, ọdún àyàbò fún èmi àti yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, ẹ̀yin èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin màmá, bàbá, ọdún àyàbò fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí agbádá, mo lọ́wọ́ agbádá complete set, complete, ó wà available. Kò sí aṣọ tẹ́ fẹ́ tí mi ò ní. Ẹ lè máa wò lọ́ọ̀kan báyìí, but tẹ́yìn náà bá súnmọ́ mi tán, ẹ̀ tájọ ṣe fídíò kọ̀, ẹ mọ̀ pé nǹkan kì í sẹ́sẹ̀ ràgó, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá fẹnuròyìn. Ṣé damask lẹ́fẹ́ ni? Àwọn latest wears tán ló ń sìn, ó wà. Tẹ́ bá fi àwọn brocade tó mú yes, ó wà. Tẹ́ bá fi àwọn Kampala skirt and blouse, ó wà. Gown, ó wà. Kaftan, ó wà. Búbù, ó wà. Gbogbo ẹ̀ ni mo ní níbí báyìí. Gbogbo ẹ̀ ló wà available lóríṣiríṣi designer. Èyí tẹ́ bá ti fẹ́ ni. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ wá patronize mi o. Ẹ wá bá mi ra nǹkan tí mò ń tà. Aṣọ ni mò ń tà o, aṣọ ni mò ń tà. Kádẹ́gbà Yorùbá nation. Nǹkan méjì tí mo stand for nìyẹn. I stand for Yorùbá nation and I stand for my business. Yorùbá nation ó jẹ mí lógún, business mi ó jẹ mí lógún. Ṣé wọ́n bá mi ra aṣọ? Mo láwọn aṣọ tó fine gan. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy, tẹ́ bá ti ready, ẹ pè mí, àjọṣe video call, máa display wọn fún yín lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Máa display wọn fún yín lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Ẹ wo kaftan, ẹ wo bó ṣe fine tó, ẹ wo bó ṣe fine. This one is kaftan o. Ẹ wo, ẹ jẹ́ súnmọ́ kámẹ́rà dáadáa. Kaftan ni, kaftan òun lélẹ̀. Another colour wà o, ẹ̀yin tẹ́ bá like colour yìí, another colour wà. Kò sí òde tí kò lọ, kò síbi tẹ́ fẹ́ lò lọ tí ò lọ, kò síbi tẹ́ fẹ́ lò lọ tí ẹ lọ. Ṣé party ni, ṣé mosque ni, ṣé church ni, anywhere tẹ́ bá fẹ́ lò wọ́n, ẹ pè mí. Mo wá ní wọn lóríṣiríṣi, kì í ṣàwọn eléyìí nìkan o. Mo ní wọn lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, different different design, different different style, different different colours, different different colours, colour colour lóríṣiríṣi. Gbogbo ẹ̀ ni mo ní bíbà. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Tó bá jẹ́ three quarter lẹ fẹ́, mo ní. Tó bá jẹ́ three quarter lẹ bá fẹ́, mo ní. Tó bá jẹ́ àǹkárá ṣòkòtò àtẹ̀wù, mo ní. Tó bá jẹ́ Kampala ṣòkòtò àtẹ̀wù, mo ní. Tó bá jẹ́ pé àwọn brocade tó rán sí Kampala pẹ̀lú aṣọ òkè tó máa wá jẹ́ ṣòkòtò àtẹ̀wù, mo ní yẹn náà. Tó bá dẹ̀ jẹ́ pé gown náà ni, àwọn fine fine gown tó fi aṣọ òkè àti Kampala ṣe, Tó ní zip níwájú, mo ní. Tó bá lè jẹ́ àwọn jacket tọkọ̀ máa ń wọ̀ yẹn náà ni, gbogbo ẹ̀ ní Lady K Ìfẹ́ Olúwa Show ní. Kò sí latest style, latest designer tẹ́ ẹ wá tẹ́ ẹ ní bá lọ́dọ̀ mi. Tó bá jẹ́ aṣọ èèyàn tó sanra tó ga, ó wà. Tó bá jẹ́ téèyàn tó sanra tó kúrú, mo ní. Tó bá tún wá jẹ́ téèyàn tó kọ̀ ga tí wọ́n sanra púpọ̀ tó wà boxy, gbogbo ẹ̀ ló wà. Tó bá jẹ́ èèyàn tó kúrú tí hips wà, tí ìdí tí gbogbo ẹ̀ wà ń bẹ̀, I get your size. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin ìyá mi, ẹ pè mí. Kò sí èyí tẹ́ fẹ́ tí Lady K ò ní. Anyone, any design, àwọn beautiful beautiful wears, ńlá wà, kékeré wà. Mo láṣọ $20, mo ló ní $100, mo ló ní $150 ẹyọ kan, mo ló ní $30, mo ló ní $50, mo ló ní $70. Gbogbo ẹ̀ ni mo ní. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Ṣé wá rí, kò sí wípé à aṣọ ilé $20 ní mi lè wọ́ lọ party, bàbá ńlá rọ́. Ẹ wo most of our native tí máa ń lò yẹn, $20 ni mo tà wọ́n. $20 ni mo tà wọ́n. Most of them, àwọn aṣọ tí máa ń lò yẹn, I sold them $20. Ẹ wo how pretty they are. Kì í ṣe aṣọ tẹ́ máa kì sómi, tẹ́ máa fọ̀ lẹ́ẹ̀kan, tí ò ní ṣe kíni, tí ò ní ṣe wọ̀ mọ́, àlòtúnlò ni. Inú aṣọ mi ìmí wà mẹ́, mo ti wọ̀ lẹ́ẹ̀mẹ́rin ẹ̀ márùn-ún, ó dẹ̀ ń tuntun síbẹ̀ ni, ó ń tuntun síbẹ̀ ni. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí, Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ pè mí. Tó bá wá jẹ́ pé àwọn senator wears, gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin mùsùlùmí, ẹ bá mi rajà, ẹ̀ ní dààmú. Àwọn aṣọ tẹ́lẹ̀ lò lọ́ fi kí yídì, mo ní gbogbo ẹ̀. Ẹ tètè ra àwọn aṣọ yín sílẹ̀. Ẹ jọ̀ọ́, bá mi share show. Mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀ yín. Ẹ̀yin náà ní nìkan ṣayé yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Àwọn ọmọ yóò ní tọrọ jẹ, ẹ ní rárùn, ẹ ní báwọn dológun àná láṣẹ Èdùmàrè. Ẹ bá mi pín ètò yìí. So gbogbo ẹ̀yin daddy tẹ bá fi aṣọ tẹ́ lè lò lọ sí mosque, tẹ́ lè lò lọ sí yídì, tẹ́ lè lò lọ sí party, tẹ́ lè lò lọ sí church, ẹ̀yin láì kẹ́ máa lọ native lọ sí church, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Mo ní wọ́n bìbà àjọṣe video call, màá fi wọ́n yìí lóríṣiríṣi, màá dẹ̀ send ẹ̀ sí yín. Mo láwọn size lóríṣiríṣi. Bó bá dẹ̀ jẹ́ yìí mummy náà ni lẹ́fẹ́ bá wọn daddy select, mo ní wọn. Kódà tẹ́ bá fẹ́ kàǹkó agbádá lọ sí ìdì, ẹ fẹ́ ṣe ayẹyẹ pé yes, ká ṣe get together party, pé Ọlọ́run mú wa bẹ̀rẹ̀ oṣù àwẹ̀ Ramadan láyọ̀, àparí ẹ̀ láyọ̀, a fẹ́ jókòó kájọ jẹ ẹran ọdún, kájọ jẹ oúnjẹ ọdún, ẹ̀yin àtàwọn club yìí, fans yìí, mo ní aṣọ tẹ́lẹ̀ lò tó jẹ́ orúkọ náà tí ò sí lọ kábọ̀, and they are all cheap. Ọjà mi ò wọ́n, ọjà mi ò wọ́n, owó gbígbé náà dẹ̀ gara. Same thing, ẹ̀yin mummy mi náà, tẹ́ bá fẹ́ kàǹkó, bóyá ẹ̀yin mẹ́ta ẹ fẹ́ lọ aṣọ orúkọ náà, àbẹ́yìn méjì ẹ fẹ́ lórí aṣọ kan náà, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣé lace lẹ́fẹ́ ni, àbá àǹkárá two colour, àbí damask, àbí àǹkárá with aṣọ òkè, àbí Kampala pẹ̀lú aṣọ òkè, ṣé ìtọ́ kóṣẹ́ sí ni, ṣé full stone ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni Lady K Ìfẹ́ Olúwa Show ní. Kò sí ìtẹ́fẹ́ tí mi ò ní. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ wá bá mi rajà, ọdún ayọ̀ la máa ṣe. Gbogbo ẹ̀yin alájà pátápátá, ẹ wá bá mi rajà. Gbogbo ẹ̀yin Kírísítẹ́nì náà, àwọn ẹlẹ́yìí tí ń bọ̀, àwa náà máa ṣọdún kérésì. So ẹ̀yin náà wá ìtẹ̀ra aṣọ yín sílẹ̀, kẹ́ ti jù nǹkan yín sí wardrobe, because dọ́là ta ló fọ́, ó dà pé dọ́là yẹn tuntun ti ń ṣe ojú bákanbàkan àti mọ́ kókó. Ó dẹ̀ lè dàsìkò ọdún sí kí gbogbo ẹ ti di kíni, kó ti gòkè láì. So ẹ tètè wá aṣọ yín lẹ̀. Ó dẹ̀ tún lè ṣe kíni, ó tún lè drop, kó jẹ́ pé owó times two, owó tó yẹ kẹ́ fi raṣọ méjì lẹ́ máa fi padà rẹ́yọ̀ kan. So kí gbogbo ẹ̀ tó dà bẹ́ẹ̀, ẹ tètè pè mí kẹ́ wá raṣọ ọdún sílẹ̀. Àwọn jewelries náà dẹ̀ wà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wá raṣọ. Ẹ wò, tẹ́ bá ní owó kékeré, ẹ máa ra set of jewelries pẹ̀lú aṣọ lọ́dọ̀ Lady K. Mo dẹ̀ máa promise yín ẹ with guarantee pé kì í ṣe jewelries tẹ́ máa lò one year tó máa bó, kì í ṣe jewelries 2 years tó máa bó, kì í ṣe jewelries 3 years. Tẹ́ bá gbọ́ jewelries àlòtúnlò tó yẹ pé ìgò máa wà surprise pé, ah, jewelries ló ṣe tuntun báyìí mọ́ mi lọ́wọ́, tó yẹ pé àwọn èèyàn máa rò bí gold lẹ lò ó, bó ṣe máa jáde síta tó máa yọ full set. Owó kékeré ó rà pẹ̀lú aṣọ lọ́dọ̀ Lady K. So ẹ pè mí kẹ́ bá mi dòwò pọ̀, ọdún ayọ̀ la máa ṣe. Mo dẹ̀ láwọn fine fine purse náà, mo láwọn beautiful beautiful purse tẹ́ lè lò fọ́dún, tẹ́ lè lò lọ sí get together party, ẹ lè lò lọ wedding, ẹ lè lò lọ birthday, ẹ lè lò lọ kómọ, ẹ lè lò lọ ìṣílé. Kò síbi tẹ́ lè lò lọ. Any country tẹ́ bá ti wà, Lady K Ìfẹ́ Olúwa Show máa send ẹ̀ sí yín. Any country tẹ́ bá ti wà, Màá bá yín send ẹ̀. So mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ patronize mi o. Iṣẹ́ lóògùn ṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi rajà o, ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Ẹ má wá gbàgbé gbogbo ẹ̀yin fans wa, iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n ní ká dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ patronize wọn, gbogbo ẹ̀yin Lady K fans tẹ patronize iléeṣẹ́ TL Natural Herbal, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ wá tí patronize iléeṣẹ́ TL, kí lẹ̀ ń dúró dè? Jẹ̀dí ṣe yé ẹ̀ lógún jẹ̀dí, nǹkan ọmọkùnrin yóò ṣe dáadáa. Ẹ̀ mọ̀ pé jẹ̀díjẹ̀dí náà máa ń kàn sí ẹ̀. Jẹ̀dí máa ń pa mòrà mọ́ àtọkùnrin àtobìnrin lára. Jẹ̀díjẹ̀dí tẹ̀ ń wò yẹn, ara burúkú ló máa ń fi body dà. Tó bá ti pọ̀ jù, òun náà ló máa ń padà di diabetes. Tó máa sọ pé lágbájá ní diabetes, tàmẹ̀dó ní diabetes, iṣẹ́ ọwọ́ jẹ̀díjẹ̀dí ni. Ẹlòmíì báyìí, ah, in fact, ká tiẹ̀ má sọ mọ́ ni, ká fi ẹnu ká dákẹ́ ni. Jẹ̀dí ti ràn wọ́n lé mọ̀, àtọkùnrin àtobìnrin. Gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí bá ń ṣe, gbogbo ẹ̀yin daddy tẹ́ ẹ̀ lè ṣe dáadáa, ẹ wo Làǹdẹ̀, ẹ jẹ́ fi Làǹdẹ̀ polówó ọjà. Tẹ́ bá lọ sórí péjì Làǹdẹ̀, ẹ láwọn ibi tó ti ṣe fídíò tíyàwó ẹ̀ ti bára gbo jẹ̀díjẹ̀dí, tó ti máa gbo jẹ̀dí, tíyàwó nítorí kò lè ṣe dáadáa. At the end of the day, Làǹdẹ̀ ká ọkùnrin 21 tó bá yàwó ẹ̀ sùn, ìyàwó ní kò lè ṣe dáadáa. Ẹ Ọlọ́run ò ní ṣe ti gbogbo ẹ̀yin fans Lady K bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin bàbá mi, màmá mi, Ọlọ́run ò ní ṣe titi yín bẹ́ẹ̀. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ tètè wá ra àgbo níléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ tí ṣàkíyèsí wípé ẹ lè ṣe dáadáa, àbí ẹ̀yin tẹ́ wò wípé age ló kọ̀ sí ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ age. Àwọn bàbá 90 years, wọ́n ń bímọ, wọ́n ń bímọ, wọ́n dẹ̀ ń perform. Ìtọ́jú ara ló ṣe pàtàkì, ló ṣe kókó. Béèyàn bá ṣe ṣe ara ẹ̀ sí ni. Ẹ wo Wàsíù Àyìndé, ta ló lè sọ wípé ó ti súnmọ́ 20 years? Táwọn kan bá máa sọ ẹ 70 years. Wàsíù ṣẹ̀ṣẹ̀ ṣe birthday 68 years. Táwọn kan bá máa sọ pé owó ló fi túra ṣe. Ẹ jọ, kí ló ṣẹ̀yìn tẹ́yìn náà lè túra yín ṣe? Kí ló ṣe yín tẹ́ lè túra ṣe? Ìyàyẹ ìtọ́jú kéékèèké, òun ló máa padà di odidi sí àgọ́ ara, tára máa fi look young, tó máa fi look fresh. Ìtọ́jú ara ló ṣe pàtàkì, ló ṣe kókó. So gbogbo ẹ̀yin daddy tẹ́ wà ní 60, 55, tẹ́ ẹ̀ sọ wípé nǹkan ọmọkùnrin yóò lè ṣe dáadáa mọ́, éèjì ò jẹ́ mọ́, ẹjọ́ sá, ẹjọ́ ẹ tutù ẹ̀ dànù. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n fún yín ní àwọn àgbo tó jẹ́ pé tí ẹ bá lò ó, nǹkan ọmọkùnrin tẹ́ rò pé ti travel out yẹn, kò lè ṣe dáadáa mọ́, àgbà ti dé, ó máa máa dìde ní. Ẹ mọ̀ fi lé wọn kiri kíṣìnì ni. Kódà ẹ máa ká wọn mẹ́nu step dánwò, ẹ máa rún mọ́ ni, ẹ máa rún mọ́ ni. Oògùn wà nílẹ̀ Yorùbá, àgbo wà, ewé àtegbò ó wà fún wa nílẹ̀ Yorùbá. Àwa la kọ́ bí ara sí ló fi dàbí wípé ààrí oògùn lò nílẹ̀ káàárọ̀ òjíire. Àgbo wà. So gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. TL Natural Herbal, gbogbo àìsàn tó bá ń ṣe yín lágọ̀ọ́ ara, ṣé diabetes ni, ṣé ikùn yín tóbi ni, ṣé jẹ̀díjẹ̀dí ni, ṣé ẹ lè dóbò dáadáa ni, èyíkéyìí tó bá ń ṣe yín, ẹ̀yin ṣáà ti pé èmi ò fẹ́ mọ̀. Tèmi ni kí n fún yín phone number. Ẹ pé iléeṣẹ́ TL Natural Herbal, ẹ ṣàlàyé fún wọn. Any country tẹ́ bá wà, wọ́n á bá yín send ẹ̀. Any country tẹ́ bá wà, wọ́n á dẹ̀ máa check on you láti máa béèrè pé how far, báwo ni? Torí pé kí ni àwọn àìsàn tá à ń wò yìí, ó pé oríṣiríṣi lágọ̀ọ́ ara, ó pé oríṣiríṣi nínú àgọ́ ara. So fún ìdí èyí, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdojúkọ kan tàbí èkejì tó jẹ́ wípé ewé àti egbò ó wúlò fún láti lò, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ọkùnrin lo àgbo wọn, obìnrin lò ó. Ojú òní tí wà mí ní wáyé tì. Ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó dáa, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ fẹ́ kójú yín kó tutù láì lo filter, láì lo filter, yàtọ̀ sí tí kámẹ́rà fóònù bá ṣe bla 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 bla, kámẹ́rà not the same, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ojú òní tì yín. Ẹ̀yin tẹ́ tí wọ́n fẹ́ ra African food ní ìlú Canada, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ọdún ló ti dé, ẹ wá ra ìsọ̀fàdà, ẹ wá ra èlùbọ́ ọ̀ṣu, èlùbọ́ ọ̀ṣu gidi original, ẹ wá ra ẹ̀gúsí, ẹ wá ra epo pupa, semo, poundo yam, gbogbo ẹni mò ń tà o. Gbogbo lòwò ní Lady K. Ẹ bá mi rajà o, kéré o, ẹ ṣàánú mi. Ẹ ní nìkan ṣayé yín o, ẹ ní nìkan ṣayé yín o.
Gbọ́mọgbọ́mọ ò ní gbé yín lọ́mọ lọ. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ fẹ́ ra oyin gidi, ẹ fẹ́ ra òróró, òróró church, àwọn òróró àdúrà, lọ́fíńdà àdúrà, ọṣẹ àdúrà ẹ tí wọ́n ti fi àdúrà ṣe àwọn iṣẹ́ oríṣiríṣi sí, àánú ni, deliverance ni, curse breaker ni, victory soap ni, victory oil, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń làlákàlà, àbẹ́ ìforí kó jàǹkárí wọ̀ ẹ́, àbẹ́ lálàá burúkú pé wọ́n gbé nǹkan sí yín lórí, àbẹ́ ìjẹun lójú oorun, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show fún àwọn spiritual items tẹ́ lè lò tí gbogbo ẹ̀ dẹ̀ máa ṣe kí ni tó máa kárí go. Ọdún tuntun láwa yìí o, gbogbo alájọ máa gbóhùn rere ṣe láṣẹ Èdùmàrè, àní ṣe lásán. Ẹ ṣé gan, mo dúpẹ́. Mo dẹ̀ fàsìkò ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yọ́ lólùfẹ́ tẹ̀ ń patronize iléeṣẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Thank you all, thank you so much. I can't love gbogbo yín less. Gbogbo ẹ̀yin tẹ̀ bá mi rajà, I thank you all for patronizing my business. Ẹ ní wọ́wọ́ tí ẹ ní ṣàṣetì o. Ẹ̀yin tẹ́ ẹ ti patronize wa náà, Ọlọ́run á bùkún fún yín, ọmọ olùbùkún òde ọ̀run á bá mi bùkún fún yín. Ẹ lè rí owó láti fi patronize Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má wàá gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tan all notification bell yín, ẹ lè máa gba notification wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ ó ti yé yín, ẹ lè máa gba notification wa. So gbogbo program tá a bá ti gbé wá, ẹ lè máa mọ̀. Tá a bá ṣe live, ẹ mọ̀. Tá a bá ju fídíò lẹ̀, ẹ mọ̀. Platform yìí, ó wà fún pé láti máa já ẹ̀yin èèyàn sí gbogbo bó bá ṣe lọ lórígun mẹ́rin àgbáláyé. Mi ò ní wáyé tì. Ẹ ṣé, ire o.